Aláròye máa wí o.
Èyí nìdí tí mo ṣe ta ko Àtìkù lọ́dún 2023, Wike ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Rivers tẹ́lẹ̀ tó tún jẹ́ mínísítà fún olúùlú ilé wa Nyesom Wike ti sọ pé ìdí tí òun ṣe tako Àtìkù lásìkò ìbò gbogbogbò ọdún 2023 tó kọjá yìí, tí òǹdíje dupò náà kò sì láǹfààní láti di ààrẹ orílẹ̀-èdè yìí ni pé ó yẹ kí wọ́n fún àwọn ẹ̀yà yòókù lórílẹ̀-èdè yìí láǹfààní láti dé ipò náà. Gẹ́gẹ́ bó ṣe wí, Nyesom Wike ní láti ọkàn òun wá ní ìpinnu ọ̀hún ti wáyé, kì í ṣe pé ara ló ta òun pé Alhaji Atiku Abubakar kò fi òun ṣe igbákejì rẹ̀ lásìkò ètò ìdìbò abẹ́lé wọn. Ó ní yàtọ̀ sí pé ó yẹ kí wọ́n fún àwọn ẹ̀yà yòókù lórílẹ̀‐èdè yìí láǹfààní láti dépò pàtàkì náà, Alhaji Atiku Abubakar kì í ṣe olóòótọ́ èèyàn àti olóṣèlú tó ṣe é fọkàn tán lórí ohun gbogbo. Èrò ọkàn mi ni pé káwọn ẹ̀yà yòókù lórílẹ̀‐èdè yìí náà láǹfààní láti dépò pàtàkì yìí. Kì í ṣe ohun tó dáa pé lẹ́yìn tí ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari lo ọdún 8 gbáko lórí àlééfà, kí Àtìkù tó jẹ́ ẹ̀yà Haúsá tún lòun ló kàn láti di ààrẹ. Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tí Àtìkù bá fi mí ṣe igbákejì rẹ̀ kí n tó ṣe àtìlẹ́yìn fún un. Mo mọ̀ pé ohun tó tọ̀nà ni mo ṣe bí mo ṣe gbégi dínà fún un lásìkò ìbò gbogbogbò ọdún 2023. Lóòótọ́, ó ṣòro gidi fún mi láti ṣe ìpinnu ọ̀hún, ṣùgbọ́n ìpinnu gidi tí mo gbọ́dọ̀ ṣe ni. Kì í ṣe Alhaji Atiku Abubakar ló yẹ kó jẹ ààrẹ orílẹ̀-èdè yìí lásìkò ìbò tó kọjá rárá. Lára àwọn ohun tó jẹ́ kí n tako pé kí ọkùnrin náà dé ipò pàtàkì yìí ni pé kì í ṣe olóòótọ́ olóṣèlú. Lọ́dún 2019, mo mọ̀ pé ẹ̀tàn làwọn ọ̀rọ̀ tí Àtìkù ń bá mi sọ. Mo mọ̀ pé kò ní fi mí ṣe igbákejì rẹ̀ bó bá wọlé. Ẹlòmíín ló wà lọ́kàn rẹ̀ láti mú. Ṣùgbọ́n ṣe lòun, Sẹ́nitọ́ Saraki àti Secondus wá bá mi pé èmi náà á kópa pàtàkì nínú ìṣàkóso ìjọba orílẹ̀-èdè yìí bí Àtìkù bá wọlé. Wọ́n ní èmi ni màá fa mínísítà ètò ìdájọ́ àti mínísítà ọ̀rọ̀ epo rọ̀bì orílẹ̀-èdè yìí sílẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ lẹ́yìn tí ẹgbẹ́ òṣèlú PDP padà wọlé ìbò náà tán. Ṣe ni wọ́n lọ yan àwọn amòfin kan lẹ́yìn mi. Ó sì yà mí lẹ́nu pé àwọn tí wọ́n ní èmi ni màá yan mínísítà ètò ìdájọ́ ń dá ṣe ohun gbogbo láì jẹ́ pé wọ́n pè mí sí i. Lójú ẹsẹ̀ ni mo pe Sàràkí pé ṣé bẹ́ẹ̀ la ṣe fọ̀rọ̀ tì sí pẹ̀lú bí wọ́n ti sáré yan ìgbìmọ̀ lọ́ọ̀yà láì jẹ́ pé wọ́n pè mí sí i. Mo mọ̀ láti bẹ̀rẹ̀ pé Àtìkù kì í ṣe ènìyàn téèyàn lè fọkàn tán rárá. Bẹ́ẹ̀ ni Wike sọ. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.